Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Ramadan, Ramadan, oṣù àpọ́nlé, oṣù àwẹ̀ Ramadan yìí tó bá mi láyé. Ẹ̀mí tèmi á ṣe púpọ̀ lọ́la Muhammad, kó má dùn mí ní ládàá ẹ̀ kó ṣe ẹ̀san oore. Ramadan, Ramadan, oṣù àpọ́nlé, oṣù àwẹ̀ Ramadan yìí tó bá mi láyé. Ẹ̀mí tèmi á ṣe púpọ̀ lọ́la Muhammad, á ṣe púpọ̀ kó má dùn mí ní ládàá ẹ̀ kó ṣe ẹ̀san oore. Ramadan, Ramadan, oṣù àpọ́nlé o. Ah, Ramadan, Ramadan, oṣù àpọ́nlé, oṣù àwẹ̀ Ramadan yìí.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba ṣèé tó fẹ́, ọba ṣèé tó wù ú, ọba àná, ọba òní, ọba tí wọn ò dìbò yàn débi wọn padà wá yọ ọ́ lóyè, ọba tí kápá ayé àti tọ̀run ń bẹ lọ́wọ́ ẹ̀, ọba kọ̀kọ̀, ọba gbangba. Àmọ́ bóòrùn ṣe ń ràn, àmọ́ bí ṣe ń wọlé padà lálẹ́, àmọ́ bí ilẹ̀ ṣe ń ṣú, bẹ́ẹ̀ la àmọ́ bí ṣe ń má padà. Ọba yìí ọba òótọ́ ni. Ọlọ́run ní gbogbo ohun tèmi Ọlọ́run ọba ń ṣe lórí òótọ́ ni mò ń ṣe lé. Èmi mo sì dá yín, ó ti wá jẹ́ pé ẹ̀yin ọmọ àparọ́ tanra yín jẹ. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, mo sọ nígbà kan pé a ti wọ one chance. Èèyàn ò sì ní wọ one chance kó má ní ìpalára. Ìpalára náà la wá ń rí yìí. Ẹ ráwọn ìjọba wa lórílẹ̀-èdè yìí, ẹ sì tàn wá, tàn wá, tàn wá, tàn wá. Agbọ́n ẹni tí ó bá gbọ́n ló kù. Èmi gbọ́n láti bẹ̀. Bí wọn náà bá gbọ́n kó o wí tí mo wí ń pọ̀ ọgbọ́n láti bẹ̀. Èmi gbọ́n láti bẹ̀. Ẹnìkan ò ní jáde ta mọ́nìsìn kí n tún wá gbọ́wọ́ òkè ń pé mò ń kí. Ariwo ẹnìkan ò ní gbàlú nìsín kí n wá pé mo fẹ́ yọjú lójú wíńdò, mo fẹ́ rí. Ẹ bá ń pariwo lọ́wọ́ ara yín nìsín, ẹ kàn ń pariwo ara yín káàkiri náà ni. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, ẹ tají àbẹ́ tó ń sùn? Ẹ tají, ẹ tají, ẹ má tún sùn mọ́. Ọ̀rọ̀ tí wá rùn tẹ́ ń sọ ní ẹgbẹ́nu kúrò ńbẹ̀. Èmi a máa tó olóṣèlú ń èso olóṣèlú. Òótọ́ ọ̀rọ̀ Al-Qur'ani tọ́lọ́ ń gbélé mi lọ́wọ́ nìkan ni mò ń sọ, kò sì tún bẹ́yìn náà la. Ta ní kírun nù yín tẹ́ ẹ fi ń sọ pé nìkan yìí kírun? Ta ní ń gbàwẹ́ nù yín tẹ́ ẹ fi ń sọ pé nìkan yìí gbàwẹ́? Ọmọ àlè ara yín tẹ́ ẹ kírun, tẹ́ ẹ wúlò fún nǹkan kan. Ebi ń bọ̀ ọba yá ní ìta bá bẹ̀rẹ̀ àwẹ̀ lẹ́ẹ̀pẹ́ ń lọ umura. Kílẹ̀ ń rèé ṣe? Kílẹ̀ ń rèé ṣe? Ẹ̀sìn lọ́hùn lé ẹ̀ ń rèé ṣe ní rẹ̀ àjò. Allahu akbar kabira. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, àti wọ one chance, àti wọ one chance. Ẹnìkan ò sì ní wọ one chance bí mo ṣe wí, yóò farapa àti farapa. Ẹ̀ẹ́rẹ́po wa, ẹ̀rí dísù wa, ẹ̀rí iye tọ́dà. A sì fẹ́ máa produce àwọn nǹkan tá a máa fi ṣàǹfààní. Ọwọ́ àkúbi á ti répo tá a lò. Àbí ẹyọ ẹnìkan sì ní rìfáínárì ní Nàìjíríà tó lè sáàfù gbogbo Nàìjíríà yìí. Nàìjíríà fúnra ara rẹ̀ ọ̀wá ní sẹ́mọ̀pá aeroplane mọ́. Ẹ̀yin ló kù owó tó yẹ ká papọ̀ ká fi aeroplane fún tí gbogbo wọn máa lò. Ebi ni ẹ̀yin ń lò ó káàkiri, oníkálukú ń ra tiẹ̀ lẹ́wà ń rà á káàkiri. Ẹ̀yin tí bàbá yín ògùn kẹ̀kẹ́, àbí ẹ ti dẹni tí ń fò lókè. Mo kí yín o, á padà lọ jábọ̀. Àbọ̀ là ń padà lọ rèé jẹ́. Bàdà awusu billahi mina shaitani rajim, bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Jalla ma la yamut.
بسم الله الرحمن الرحيم.
Òṣè òṣè Ọlọ́run, òṣè Ọlọ́run ọba àwíyé.
فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه.
Àwọn ọ̀ràn tí yẹn olórí burúkú wọn ọ̀ràn tí ẹ̀.
ووفيت كل نفس ما كسبت.
Wọ́n ṣe bí bá a bá ti kú ò láyé, bá a bá ti kú ò láyé, ó ti tánu, kọ̀ tán o, kọ̀ tán o, á jábọ̀.
ووفيت كل نفس ما كسبت.
Jalla ma la yakun.
وهم لا يظلمون.
Ọlọ́run lẹ́mi, Ọlọ́run mi ò ní ṣàbòsí, mi ọ̀rọ̀ parí sí nísìnyí nù. Mi Ọlọ́run láàyè Ìsìlámù àwọn ò lábòsí ṣe fẹ́ nìkankan.
فكيف.
Ọlọ́run ní bó ni ó ṣe rí náà.
فكيف.
Bó ni ó ti jẹ́.
فكيف.
Bó ni ó ṣe rí lọ́jọ́ àlùkìyàmà.
فكيف فكيف.
Ẹ̀rín mọ̀ pa mí o.
فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin ìjọba orílẹ̀-èdè yìí, àtẹ̀yin abẹnugan tẹ́ ẹ wà ń bẹ̀ tẹ́ ń pera yín léèyàn.
كيف ليوم
Allahu Akbar.
لا ريب فيه.
Ẹ̀yin tẹ́ ẹ pera yín láláṣẹ orílẹ̀-èdè, ẹ̀yin tẹ́ ẹ pera yín lólófin lórílẹ̀-èdè yìí, ẹ̀yin tá a kójọ tá a ní ẹ̀ sojú wa, Allah.
فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه.
President, governors, gbogbo yín tẹ́ wà ń bẹ̀, ministers.
كيف جمعناهم
Kayfa jama'nahum.
ليوم لا ريب فيه.
Ẹ dákun, tó bá lọ́jọ́ àríkíámọ̀, Ọlọ́run ní wà ní Muhammad sọ fún wọn, béèrè lọ́wọ́ wọn, anabi Muhammad sallallahu alayhi wa sallam.
فكيف.
Ọlọ́run ní bí wọ́n léèrè pé bó o ní ó ṣe rí, bó o lọ́jọ́ àríkíámọ̀ ń ṣe rí náà.
فكيف فكيف.
Yóò look like what?
فكيف فكيف.
Bó o lọ́jọ́ náà ó ṣe rí, wọn mọ bí ó ṣe rí fa.
فكيف جمعناهم ليوم لا ريب فيه.
Ìbéèrè yìí o látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o. Ó ní bó o lọ́jọ́ àríkíámọ̀ ó ṣe rí fẹ́ yìnrán dáradára wọ̀nyí.
إذا جمعناهم
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ nǹkan kan wọ̀nyí, tẹ́ ẹ sọra yín dé èèyàn, ẹ sọra yín dé èèyàn, ẹ máa wú fọ̀.
ريب فيه.
Àwọn bulletproof mọ́tò tẹ́ ń rà, ẹ gbé lọ àlìkíyàmà náà, wàláyì tẹ́ ẹ bá rí gbé lọ, ojú tì yín nìyẹn, ojú tì yín, ẹ̀yin rán dáradára wọ̀nyí.
إذا جمعناهم ليوم لا ريب فيه.
Ọlọ́run ló ń fẹ́ mú ọ, ìwọ ní ọlọ́ra bulletproof car àbí ọlọ́ra bulletproof jíìpù. Ọlọ́run ló ń fẹ́ mú ọ ní o, ó ló ń fẹ́ mú ọ, ẹni tí ó mú ọ lórí bẹ́ẹ̀dì, ẹni tí ó mú ọ lóòró, tó lè mú ọ ní dùbúlẹ̀, tó lè mú ọ ní gbogbo ọ̀nà tó wúlò fi lè mú ọ, ó lè mú ọ lójú ọ̀run, ó jóná wálẹ̀ ni.
إذا جمعناهم.
Ọlọ́ni kẹ́yìfà kẹ́yìfà kẹ́yìfà.
فكيف فكيف.
Bó o lọ́jọ́ àlìkíyàmọ̀ ó ṣe rí náà.
فكيف.
Ya salam.
فكيف فكيف.
Ọlọ́ni bó o ní ó ṣe rí, ìbéèrè ni o.
فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه.
Bó o ní ó ṣe rí fún bàbá pírẹsidẹ́ǹtì ẹ̀ ń gbọ́ fọ́tẹ̀lì ẹ̀ṣẹ̀.
جمعناهم ليوم لا ريب فيه.
Bó o ní ó ṣe rí fún pírẹsidẹ́ǹtì, ìbéèrè látọ̀dọ̀ Ọlọ́run sí pírẹsidẹ́ǹtì. Bàbá gómìnà, bó o ní ó ṣe rí lọ́dọ̀ rẹ̀? Bó o ní ó ṣe rí lọ́dọ̀ rẹ̀?
فكيف.
Bó o ní ó ṣe rí náà?
فكيف.
Bó ààyè wo ló lérò pé o lè bára rẹ̀ ń jọ́ náà, bàbá mínísítà ń gbọ́?
فكيف.
Àní bó o lo ààyè wo lọ́ wà ń jọ́ náà, ìwọ náà fúnra rẹ̀ rówó dáadáa.
فكيف.
Ọlọ́run ní bó o ní ó ṣe rí o.
إذا جمعناهم ليوم لا ريب فيه.
Ọjọ́ tí ó sì tàbí ṣùgbọ́n ń bẹ̀, bó o lọ́jọ́ náà ó ṣe rí fún gbogbo yín tá a bá kó yín jọ lọ́jọ́ àlùkìyámà.
ووفيت كل نفس ما كسبت.
Tá a wá bẹ̀rẹ̀ sí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní sànà furugu làkún àyùwà sàkọ̀láàní, ẹ̀yin àtàlìjànú náà ni tí mo dá tí mo fún ní làákàyè, n ó sì tọpinpin yín. Bọ́lọ̀ ń bá wa sọ pé òun ọ̀tọ̀ pinpin rẹ lọ́jọ́ àlùkìyámà, bóun ni ó ṣe rí náà?
فكيف.
Ọlọ́run ní bóun ni ó ṣe rí, bóun ni ó ṣe rí.
إذا جمعناهم ليوم لا ريب فيه.
Tá a bá tọpinpin rẹ. Wọ́n ń fún yín lówó látàbújá, ṣé ẹ jíṣẹ́ ńlé? Ṣé ẹ jíṣẹ́ ńlé?
ووفيت كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ya salam. Ọ̀pọ̀lọpọ̀ stéètì wa lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ bí ẹni pé Àbújá ò rántí wa, wọ́n sì rántí wa. Ẹni aràn lọ ni o, ẹni aràn lọ ni. Owó tí a kó fún yín lọ́hùn kọ́ bọ̀dá, owó tí a kó fún yín lọ́hùn kó ń bolo kó sí, ń bolo kó sí, gbogbo rẹ̀ òfò ni, òfò ni. Ọbọ̀ nílé ilé tẹ́nì kọ̀ọ̀kan yín ní lórílẹ̀‐èdè yìí, ó nílẹ̀ tẹ́ ẹ ní, ó ní gbogbo orú àwọn ìnfẹ́símẹ̀ntì tẹ́ ẹ kó jọ, ẹ̀ ń fowó wá kó gbogbo rẹ̀ jọ, ìyà sì ń jẹ àwa mẹ̀kúnnù, ẹ̀ sì ń wò wá ń ra. La ilaha illallah.
ووفيت
Wawufiyat kullu nafsin.
ما كسبت.
Ọlọ́ọ̀ni ẹ̀rántí ọjọ́ o tá a padà wá sí fáìlì yín tá a máa wá wo gbogbo ń tẹ́ ẹ ṣe wọn á tọpinpin ẹ̀.
ووفيت كل نفس ما كسبت.
Ọlọ́ọ̀ni ẹ má jẹ́ ó jẹ́ mọ̀ fún yín o, tó bá dọjọ́ àlùkìyámà á tọpinpin yín, gbogbo ń tẹ́ ẹ ṣe pátá á fún yín lábọ̀ ẹ̀.
ووفيت كل نفس ما كسبت.
Ẹ̀san kálukú á kò fún jọ náà.
ووفيت كل نفس ما كسبت.
Ẹ sá fẹ́ràn arọ, irọ́ ti báyé yín jẹ́, irọ́ ti báyé yín jẹ́. Ẹ sì tún ń ṣèjọba ọ̀hún lóníkálukú tún ń fọmọ rẹ̀, ń fọmọ rẹ̀ bọnú ẹ̀, ń fọmọ rẹ̀ òfò ní gbogbo yín ò ṣe fa. Allahu Akbar. Àyàfi táwọn ọmọ tí a náà bá wá sáyé, tẹ́pọ̀ ọmọ tí nìkan lọ wá. Àwọn ẹnìkan sọ wọn ni gbogbo ọmọ Aláàjì Muyideen ni a ti kórè tí kò dà síbi iṣẹ́, ibi iṣẹ́ ẹ bo ṣé ẹ gbórúkọ ọmọ mi kankan lọ́fíìsì ibi kankan? Ẹ̀yin wèrè tẹ́yìn ò tún ní làákàyè náà. Máa bá sì kówó fún yín, gbogbo yín lẹ́ẹ̀máa ṣe gàlàjà gàlàjà lójú títì, lẹ́ẹ̀máa pariwo, lẹ́ẹ̀máa kọ́wọ́ òkè. Ẹ̀yin ẹni ìyà wọ̀nyí, ẹ̀yin tí a bínú ìyà tẹ́ ẹ̀ tún wá ń fira yín jìyà.
فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه.
Ọlọ́run ní bò làlùkìyámọ̀ ó ṣe rí. Ọlọ́run ní bọ́bá lọ́jọ́ àlìkìyàmà báwo ni ó ṣe rí o.
ووفيت كل نفس ما كسبت.
Bọ́bá wa dijọ́ náà, wàhùfìyẹ́tì kúlù nafsin.
ما كسبت.
Àmọ́ wá háwé kálukú lé lọ́wọ́, ìwé rẹ̀ ni o.
ووفيت كل نفس
Ntó ṣe ni o. Njó gbowó l'Àbújá tó kó délé, tó fi dàìfáàtì ẹ̀ lọ ibì kan.
كسبت وهم لا يظلمون.
Gbogbo létẹ̀ ẹ̀kọ́ sí London, àwọn ará London ni ó jogun ẹ̀. Gbogbo ètò ẹ̀rà sí Amẹ́ríkà, ará Amẹ́ríkà ni ó jogun ẹ̀.
ووفيت كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ọmọ yín kan ò ní débẹ̀. Ẹ́ ẹ mọ̀ pẹ́rù Nàìjíríà yìí ó léwu púpọ̀, ó léwu ńgbà tá à ń fẹ́ nìkọ̀ọ̀kan yín jẹ, tá à ń fún yín lóye ẹ̀mẹ̀ pírẹ́sídẹ́ǹtì ni, gọ́fúnà ni, mínísítà ni, ó yẹ kẹ́ ẹ máa sunkún ni pé bò ó lẹ́ ṣe gbé ẹrù yìí kò bá yín lẹ́rù. Ọlọ́run tó bá dọ̀jú àríkìámọ̀ ẹ wàá jẹ ìyà.
فكيف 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 فكيف
Bọ́ọ̀lù ọjọ́ àríkìámọ̀ ó ṣe rí fún yín ládùúgbò tá ẹ kọ́ kalẹ̀ wọ̀nyí. Ẹ́ ààrẹ po mọ́, ààrò mi àríná.
فكيف فكيف
Ṣé báwọn yòókù ṣe ń gbé láyé ilé ayé nu?
إذا جمعناهم ليوم لا ريب فيه.
Ọlọ́run ní ẹ rántí ọjọ́ tí ò sí tàbí ṣùgbọ́n mẹ́ yóò kúkú pé. Yóò pé.
ووفيت كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ọjọ́ òun ó dé, ọjọ́ òun ó dé. Anabi Muhammad sallallahu alayhi wa sallam òní man mata. Anabi ní man mata qad qamat qiyamatu. Gbogbo ẹni tó bá ti dákẹ́, bóńdó ti dákẹ́ fẹ́, àlìkíyàmà tá à ń ròyìn ó ti dé náà nù, tiẹ̀ ti dé nù. Àbí kí wọ́n á lọ fẹ́ mú lọ, kí n lọ fẹ́ mú lọ bàbá, kí n lọ fẹ́ mú lọ. Àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà yín náà wọ́n lẹ́nu wọ́n ń ṣe wòrò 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 wòrò, àbí bẹ́ẹ̀ kọ́? Sẹ́yìn tẹ́ ẹ wà ń bẹ̀ ní ìsìn sẹ́ àwọn ta ẹ̀yìn tàná ẹ̀yìn tìjẹta ṣé ẹ̀ dàgbà? Ọwọ́ àdòní ẹ wá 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 ń límìtì gbé ẹ̀yọ iye ọdún balẹ̀ kéèyàn ọ̀dà ebe ẹ̀yìn náà ti ṣe rí ebe ṣe rí ebe ẹ nílà aka yìí.
واتقوا يوما، واتقوا يوما،
Ọlọ́ọ̀ni ẹ bẹ̀rù ọjọ́ o. Ẹnu yín wá ń ṣe wòròwòrò ní ìsìn.
واتقوا يوما،
Òkúrò oníyẹ̀yẹ́ ọmọ àlè ń gbọ́.
واتقوا يوما.
Ọlọ́run ní ẹ bẹ̀rù ọjọ́ kan o.
واتقوا يوما.
Ẹgbọ́n tó yọ ní yawman.
واتقوا يوما.
Ẹ bẹ̀rù ọjọ́ kan.
لا تجزي نفس عن نفس شيئا.
Ọjọ́ tẹ̀sìn ẹnìkan ò ní tọwọ́ ẹnìkan jáde.
لا تجزي نفس عن نفس شيئا.
Ọjọ́ tí ẹnìkan ò ní lè sọ pé wọ́n ràn ọ́ lọ́wọ́.
لا تجزي نفس عن نفس
عن نفس شيئا.
Ẹgbọ́n náà, ṣé mo dán ọ́fíìsì yín lẹ fi máa pè mí lólóṣèlú ni? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ẹ mà ní gbọ́n tẹ́ fi kú nù fa. Oríire jìnnà sí yín o, oríire jìnnà sí yín. Alukurani tọ́lọ̀ ń gbélé mi lọ́wọ́, mélòó mọ kà ń bẹ̀ tí n kò fi wá máa ka òṣèlú, tí n kò fi máa ka ẹ bí a kódà wọn ò lè fi mí kí lè ẹ fi mi ṣe ń bẹ̀ náà, kí lè ẹ fi mi ṣe, ṣé ẹ pè mí ládùváísà yín ni? Ẹ̀ ń ṣe adviser rẹ, èmi ò lè advice yín ju ọ̀rọ̀ alukurani tí mò ń sọ fún yín yìí lọ. Gbogbo ẹni ó bá ṣe dáadáa, wàláhì wọ́n sọ dáadáa nípa rẹ̀. Gbogbo ẹni ó bá sì ṣàìdá, wàláhì tàláyà èmi pẹ̀lú rẹ̀ akẹ́sẹ̀bọ́ ṣòkòtò kan náà yóò mà lásìkò tó bá pọ̀ òun ṣèjọba. Ẹ wò jọba, ẹ wò jọba stéètì mi ń bí báyìí, ẹ wò jọba stéètì mi ń bí báyìí. Ńjọ́ tí mo ó ti pẹ́ tí mo ti máa ń sọ fún gbogbo wọn pé ẹ jẹ́ ṣe náà sáàrin ìgboro, ẹ ṣe ńgbà tí sìn tó ń bẹ́ ń bẹ̀ yìí tó ṣe náà sáàrin ìgboro. À wàláhì tàlẹ̀ mo kú jókòó nulẹ̀ mo ṣàdúrà fún. Kò sí ní tí ń fòṣèlú ṣe, àní ẹ ṣe dáadáa ká sọ̀rọ̀ yín, ẹ ṣe dáadáa dáadáa ni àná Muhammad ṣe náà ni òjò kọrí ọ̀parẹ́ sallallahu alayhi wa sallam. Ẹ̀yin wá wáyé ẹ̀ ń ṣe rán dáradára dáradára náà lẹ́ẹ̀bà kú láyé o. Fadali àṣẹ.
واتقوا يوما.
Ọlọ́run ní ẹ rántí ọjọ́ kan o.
لا تجزي نفس عن نفس شيئا.
Ọjọ́ tẹ́nìkan kan ò ní lè ṣèrànlọ́wọ́ fẹ́nìkan.
لا تجزي نفس عن
عن نفس شيئا.
Ọjọ́ tí ìrànlọ́wọ́ ẹnìkan ò ní wá látọ̀dọ̀ ẹnìkan.
ولا يقبل منها عدل.
Kò sì sóní déédéé kan, ẹnìkan kò ní rí nǹkan tó tẹ́ lọ́rùn gbàǹjọ́ náà o.
ولا يقبل منها عدل.
Ọmọ yẹn kẹ́ ẹ ṣe báyìí, ọmọ yẹn ká ṣe bá a bá ṣe báyìí báyìí ní òrì. Ẹ jẹ́ káwọn bàbá wọ́n dá sí i, kò sí yẹn lálùkìyàmà.
ولا يقبل منها عدل.
A fẹ́ ṣèrànlọ́wọ́ fún ọ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kò sí lálùkìyàmà.
ولا تنفعها شفاعة.
Ẹnìkan ò sì ní sí pé ẹnìkan, èmi ò ní sí pé rẹ mọ́ sí pé èmi náà, èmi ti gbà pé ẹnìkan ò ní sí pé mi àfi bá nàbí ọba sí pé mi lókun.
لا تنفعها شفاعة.
Ànábì nìkan ló lè sì pé mi.
ولا تنفعها
Ìsìpẹ̀ mi ò sí lọ́dọ̀ rẹ.
شفاعة.
Èmi náà sì ní sípẹ̀ wọ náà, Masha Allah.
ولا هم ينصرون.
Ẹ pariwo Ọlọ́run jàmá, la ilaha illallah, Allahu akbar kabira.
ولا هم ينصرون.
Ọlọ́run lémi Ọlọ́run wà ní Muhammad ń wò ẹ́ wala hum yun.
ولا هم ينصرون.
Èmi Ọlọ́run ọba ń wò lárànṣẹ́ kankan ṣe fẹ́ ni, kódà ń ò ní wò yín ṣe nǹkan jọ náà, ń ò ní ràn ṣe o. Gbogbo ń tẹ́ ẹ ṣe, gbogbo ń tẹ́ ẹ fọwọ́ ara yín fà láyé, ẹ fojú ara yín rí. Ẹ̀yin ọmọ àlè wọ̀nyí, ẹ̀yin ọmọ àlè wọ̀nyí, kò tẹ́ lóòótọ́ tọ́ bẹ́ẹ̀ náà láyé rí, kò sẹ́ innal insana láyé tẹ̀gá anra house tagina. Ẹ ti bára yín nínú ọlá, ọlá tán bàbá ńlá bàbá yín ò lórí, tí wọn ò lórí. Ẹ wá ń kọjá ààyè yín, gbogbo rádaràdá lẹ̀ ń ṣe, rádaràdá lẹ̀ ń ṣe, àbí ṣé bá a ṣe wá ẹ dákun, ṣé bá a ṣe lò ayé tán ni? Àwọn èèyàn máa ń kú, wọn máa ń la àlìkìyàmà, èpè ní àmà ń gbé yín sẹ́, àwọn yẹn náà lẹ̀sìn lọ rèé dé bá. Allahu akbar kabir.
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا.
Taqu yawman, ẹ bẹ̀rù ọjọ́ kan o. Ńgbà tẹ́nìkan ò ní ní ọ̀rọ̀ ẹnìkan lọ́wọ́ pé ẹjẹ̀ ń bọ̀ yanjú ẹ̀. Kò sí.
لا تجزي نفس
Ẹnìkan ò sì ní lè san ẹnìkan lẹ́san.
عن نفس شيئا.
عن نفس
Àwa Ti gbà pé a lè mú yín, sáà lè mú yín, Ọlọ́run ó mú yín, Ọlọ́run ó mú yín. Ta ni mo ní yóò mú yín? Ọlọ́run tó dá sánmà àtilẹ̀, tó dọ̀sán àtòru, tó dójò àti àtòrùn àtòṣùpá, Ọlọ́run ó mú yín. Ẹ̀hẹ́.
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا.
Ọlọ́run la tajzi nafsun an nafsin shay'an.
لا تجزي نفس عن نفس شيئا.
Ẹ jọ, ẹni tí mo bá ti kọjá, ẹ má máa tún máa la ilaha illallah. Ṣé èèyàn lẹ́yìn ìṣá? Ẹ̀yin wọ̀nyí èé ṣe èèyàn, ẹranko nìyí, ẹranko nìyí. Ẹ̀ ń tá a wá ń wò ní ìsinmi pé àwọn tó bá tún bọ̀ náà, bó ni wọn ò ṣe ní tún yẹ ẹranko sá. Àwọn ọlọ́mọ tiẹ̀ já wọn kí wọ́n ya wèrè mọ́ wa lọ́wọ́ gidi, wèrè gidi tá a wá ní rọ̀rọ̀ kankan sọ mọ́. Èé ti jẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣayé yìí ọ̀dà. Ẹ̀yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ọ̀dà, àbí ẹ mójútó àwọn dókítọ̀? Gbogbo wọn kẹ́rù wọn lẹ́sẹ̀kẹsẹ̀, wọn lọ ìlú òkèèrè. Bí ẹ ti ń dọ̀hùn ni wọ́n ń fún wọn ń ṣẹ́ ṣe ẹ tírèènì àwọn dókítọ̀ wa fáwọn aráàlú òkèèrè ni? Àbẹ́ ẹ ronú? Ẹ mọ iye tẹ́ ń fún senator kọ̀ọ̀kan? Ẹ mọ iye tẹ́ ń fún House of Rep? Èló lẹ̀ ń fáwọn professor? Àwọn professor tí wọ́n kọ́ bàbá ńlá bàbá yín, àwọn professor ń máa pè yẹn professor tí ò tún lè sí fọkànbalẹ̀ fún, èló lẹ̀ ń fún wa? Professor tó ń gba 500,000, ẹ dákun tó lọ, ṣé professor nu àbí? Ẹ jẹ́ àjọrò kínní ìwú, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àjọrò kínní ìwú, á lọ jábọ̀ fọlọ́hún.
واتقوا يوما.
Takú yawman. Wọ́tàkù yawman.
واتقوا يوما.
Ọlọ́run ní ẹ bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ kan náà ni o.
لا تجزي نفس عن نفس شيئا.
Ọjọ́ tí ràn lọ́wọ́ ò ní sí látọ̀dọ̀ ẹnìkan sẹ́nìkan.
لا تجزي نفس عن نفس شيئا.
Ẹ̀san ẹnìkan ò ní sí lọ́wọ́ ẹnìkan.
ولا يقبل منها عدل.
Ẹnìkan ò sì ní pé jẹ́ ń bọ́, jẹ́ ràn ọ́ lọ́wọ́, jẹ́ ń bọ́ jọ bó ṣe yẹ kọ́ wá ní, kò sí o, kò sí o.
ولا تنفعها شفاعة.
Ẹnìkan ò sì ní sì pé ara wọn. Ànábì ni ó sì pẹ́ tèmi, ta ni ó sì pẹ́ tiẹ̀?
ولا تنفعها
Ta ni ó, bàbá gómìnà, ta ni ó sì pẹ́?
شفاعة.
Bàbá mínísítà, ta ni ó sì pẹ́ rẹ náà? Ọ̀tọ̀ mo jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́, ta ni ó sì pẹ́?
لا تنفعها شفاعة.
Àbí àwíjàre wo ló tún fẹ́ wí níwájú Ọlọ́run? Àwíjàre wo ló wí? Kí ló fẹ́ sọ fọlọ́run? Kí ló fẹ́ sọ fọlọ́run? Ta ni ó wàá sí pẹ̀rẹ́? Ẹ ti gbàgbé pẹ̀ ń lọ nù sàárè, ẹ ti gbàgbé pẹ̀ ń lọ sínú sàárè. Ilé kan ló ti kú o, o tún lọ nú ilé ìgbẹ̀yìn, ilé ìgbẹ̀yìn tó gbé ní dìde mọ́, ilé ìgbẹ̀yìn tí wọ́n padà wá ọ débẹ̀ láàrin ọdún kan tó yẹ pé eegun orí rẹ lókù tí wọ́n bá ọ̀ràn tí ń bo lọ wá wà, ń bo lẹ̀mí rẹ wà, ẹ̀mí rẹ ọ̀ sọ fún ọ.
ولا تنفعها شفاعة.
Wala tanfa'uha shafa'a. Kò ní ẹ̀kọ́ kò ìpè kankan ò sí tẹ́nìkan ó sì fẹ́ nìkan.
ولا هم ينصرون.
Jalla ma la yamut.
ولا هم ينصرون.
Ọlọ́run láàní ràn yín lọ́wọ́ o. Ìwọ ànábì sọ fún wa pé mi ò ní ràn wọ́n lọ́wọ́ o. Kò sí ràn lọ́wọ́, kò sárànṣe kan tẹ́mi Ọlọ́run ọba tí wọ́n ṣe fún wa níjọ́ náà.
هذا يوم لا ينطقون ولا يؤذن لهم فيعتذرون.
Jalla ma la yamut.
ويل يومئذ للمكذبين.
Àwọn tó ń dà lúrú, àwọn pààyàn-pààyàn, àbí àwọn bandit, ebe yìí lẹni wọn, àbẹ́pẹ́ mọ̀ wọ́n rí? Ọmọ àlè yín sẹ́sọ pé mọ̀ wọ́n rí. Boko Haram ń bó ló ti bẹ̀rẹ̀? Ṣé mẹ̀kúnnù ló kó Boko Haram wá? Ṣé ẹ mọ bí ẹ ti bẹ̀rẹ̀? Ṣé ẹ mọ̀ gbà tẹ́ invite wọn kí wọ́n ó lè máa wá pa gbogbo ẹni tó bá sọ pé òun ò ṣe ti yín? Ẹ dákun, tiyín wo lẹ fẹ́ wọn ó ṣe náà? Àwọn fámìlì ìjọ náà ti rùn, àbí ààrẹ nìkankan wọn mọ́ ẹ̀hẹ́n.
هذا
Gbọ́n tó wí.
هذا يوم
لا ينطقون.
Ẹ̀yin náà lẹ́tún làwọn tẹ́ ni wọ́n máa gbé èèyàn kówó lè bá wà ń bẹ. Ẹni tí kọ́kọ́ ń gbé èèyàn tẹ́ kọ́kọ́ mú ńgbà tí ọmọ sọ̀rọ̀ yín nìsín, bó ló ṣe wí? Sọ́lẹ̀ ẹ̀mọ̀ ni ọlẹ́ ẹ̀mọ̀ ń pè ọlẹ́ ẹ̀mọ̀ bó ń ṣe ń gbé èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn. Ẹ lówó tẹ̀ ń gbà, ẹ lówó tẹ̀ ń gbà. Tí ẹ rí pé ẹ̀yin wọ̀nyí, àwọn èèyàn kan wọn alẹ́ ní kúure, ẹ kúure, ẹ kúure, kódà ẹ kú bí aṣọ yín bá wà, ẹ kú sí bí aṣọ yín bá wà. Ṣùgbọ́n wàláhì, ọwọ́ ìyàlẹ́ bọ̀ sí, ọwọ́ ìyàlẹ́ bọ̀ sí. Ẹ bẹ̀rù Ọlọ́run ni, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọmọ wa tó tún sọ pé òun ń jà pé ẹ má pa àwọn ará àdúgbò wa tán, èèwà ti jẹ́ sáwé sọmọ Nàìjíríà ni ẹ mú un. Àbí ẹ̀yin lẹ láwọn ará Kútọ́nù ó mú, wọ́n sì mú. Àbí ẹ̀dá kí lẹ wá rò wò, kí lẹ jẹ yóò ní ìtẹ́ fi ni wọ́n fi lẹ̀, kí lẹ rí tẹ́ fi ni wọ́n fi lẹ̀. Èmi ṣe bẹ́ẹ̀ pé ọmọ gbé bẹ̀rẹ̀ láéláé ni kẹ́ ẹ padà wá gbókìkí rẹ̀ tó bá dọjọ́ wájú, tọ́jọ́ bá lọ, kọ́ wá sa àwọn ọmọ yín jọ ń bí, kó kó wọn lọ bí wọn ó ti jìyà, torí pé ọjọ́ àlìkìyámọ̀ kú nìyí. Látùjì sí nafsu.
لا تجزي
La tajzi nafsun an nafsi shay'an.
شيئا.
Ńgbà bá ti mọ̀ pé ẹnìkan kò ní lè gbẹ̀san lára ara wọn tó bá dọjọ́ àlìkìyámọ̀.
لا تجزي نفس عن نفس شيئا.
Ẹnìkan ló fi hàn mí jọ ní fìrí lónìí, àwọn ọmọdé á ti fi Sunday Igboho lẹ̀. Mo ní èké ló dé tí wọ́n fi lẹ̀? Ebe yìí lẹ ní wọn ó mú un lẹ̀ ń Kútọ́nù, ẹ̀yin lẹ ṣé àti ń kọjá ń Kútọ́nù, kò sígbà táyé lọ ọbẹ̀, kò sígbà tá everybody yé gba bẹ́ẹ̀ kọjá, ó ti á dọ̀rọ̀ ẹ̀ mú un lẹ̀ nítorí pọ́ sọ pé ẹ má para abúlé wa tán, ẹ má para abúlé ẹ sọ di nǹkan mìíràn mọ́ lọ́wọ́. Ẹ ló ní gbogbo Yorùbá ọ̀ ń lọ, ń bọ̀ ẹ̀ ń lọ, ń bọ̀ Yorùbá ń lọ náà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ èdè mi tí mò ń sọ yìí, ẹ̀yin ni mò ń tẹ̀tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin Yorùbá ń bolẹ̀ ń lọ, ẹ sọ bí ẹ bá ń lọ fún mi. Ẹ sọ bí ẹ ti bẹ̀rẹ̀, ẹ wá sọ bí ẹ bá ń lọ fún mi. Sáà tó bẹ̀rẹ̀ ayé bí wọ́n ṣe ṣe nìyí, sáà tó bẹ̀rẹ̀ ayé ṣé bí wọ́n ṣe ṣe nìyí. Ńgbà tí Nàìjíríà ó bẹ̀rẹ̀, àwa Yorùbá yìí ẹni iwájú ni wá, ẹni tí àwa wà níwájú mọ́ nísìn, a sì wájú mọ́ o. Àbẹ́ tún wà níwájú ni? Ṣé ẹ tún wà níwájú ni? Mo sọ bẹ́ẹ̀ fún yín ní pé ẹ̀ síwájú mọ́, ẹ̀ síwájú. Àwọn tí wọ́n máa síwájú náà wọ́n síwájú yẹn. Ẹ fẹ́ ẹ kọ̀, akọ̀wé lẹ́ ẹ máa ṣe. Bẹ́ẹ̀ mi bá lówó lọ́wọ́ wọn gbà kọ̀wé, bí tọ́ náà lówó lọ́wọ́ gbà kọ̀wé. Àwọn tí wọ́n lówó lọ́wọ́ wọn gbà yín lákọ̀wé. Ẹ di táyì márùn kẹ́ ẹ máa tọpinpin ara yín, kẹ́ ẹ máa búra yín, kẹ́ ẹ máa tọpinpin ara yín, kẹ́ ẹ máa jọ máa ya ara yín. Ìyà tí ó jẹ yín gbẹ̀yìn nìyẹn.
واتقوا
Wattaqu yawman, Ọlọ́run ní ẹ rántí ọjọ́ àlìkíyàmọ̀ là ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ o.
لا تجزي
La tajzi nafsun an nafsin
شيئا.
Njọ́ tẹ́nìkan ò ní lè rẹ nìkan lọ́wọ́.
ولا يقبل منها عدل.
Báyìí ló sì ṣe dáa, kò ní tọ̀dọ̀ ẹnìkan wá sọ́dọ̀ ẹnìkan jọ náà.
ولا تنفعها شفاعة.
A sì ní sípè ara wa, a ní sípè ara wa.
ولا هم ينصرون.
Ọlọ́run tó bá dọjọ́ àlùkìyámọ̀, wala hum yunsarun.
ولا هم ينصرون.
Ọlọ́run wà níbi sọ fún wọn o, sọ fún wọn, sọ fún wọn, sọ fún wọn, sọ fún wọn, mi ò ní sàrànṣe kankan fún wọn.
ولا هم ينصرون.
Jalla ma la yamut.
ولا هم ينصرون.
Aláàní ràn yín ṣe tọ́ba dìjọ́ náà, èmi Ọlọ́run ni mo wí bẹ́ẹ̀.
ينصرون.
Ẹ̀hẹ́n.
هذا يوم لا ينطقون.
Àròyé ò sí ń jọ àlìkíyámọ̀ o.
ولا يؤذن لهم فيعتذرون.
A sì ní àní yọ̀ǹda fẹ́ni kankan kó sàròyé kankan.
ويل يومئذ للمكذبين.
Ọlọ́run ní wailun yawma izin lil mukaththibin.
هذا يوم الفصل.
Ń ọ̀gbọ́n èdè bẹ̀ ń èdè bẹ̀ ń.
جمعناكم والأولين.
Jalla ma la yamut.
فإن كان لكم كيد فكيدوني.
Allah.
فإن كان لكم
Ojú ti ẹ̀dá. Ojú ti gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ̀yin olórí burúkú wọ̀nyí Ẹ fi wá láyà balẹ̀, ẹ jẹ́ ẹ̀rù ń bà wá ní gbogbo ọjọ́ tá a bá ti jí. A lè rìn lọ́ọ̀bì kankan mọ́, ẹnìkan kan ò lè dá lọ́ọ̀bì kankan mọ́. Àwa nu mọ́tò, ẹ̀rù ń bà wá.
يوم لا ينطقون.
Gbogbo ojú ọ̀nà ló ti wá di nǹkan tí ò ṣeé gbà mọ́. Ẹ̀yin wèrè wọ̀nyí, ẹ̀ sì ń lẹ́yìn ṣèjọba. A ní security.
هذا يوم لا ينطقون.
Allahu akbar kabira.
هذا يوم
لا ينطقون.
Ó yá, bá mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi tó ti bẹ̀rẹ̀ o.
هذا يوم لا ينطقون.
Ọjọ́ tí ò ní sọ̀rọ̀.
لا ينطقون.
Allah.
لا
ينطقون.
Ọjọ́ tí ò ní sọ̀rọ̀, ọjọ́ tọ́lọ́hún sọ pé ọjọ́ yìí, la ilaha illallah.
هذا يوم لا ينطقون.
A ní fọ̀rọ̀ sẹ́nu ẹnìkan kan o.
هذا يوم لا ينطقون.
Jalla ma la yamut.
ولا يؤذن لهم فيعتذرون.
Àwíjàre kan kò ní síjọ́ra àti ẹ̀ ní yọ̀ǹda, àní yọ̀ǹda yawma natimu ala afwahi.
يوم نختم على أفواههم.
Ọlọ́run ní ọjọ́ tí mò ń ròyìn fún yín, ẹ má gbàgbé, mo ti ń sọ ti pẹ́, mo ti ń sọ, ẹ̀yin ọmọ àlè wọ́n ń jò lẹ́ẹ̀tọ́ gbọ́rọ̀ Ọlọ́run náà.
يوم نختم على أفواههم.
Njó lẹ́tọ̀ọ́ gbọ́rọ̀ lọ. Mo gbọ́ ẹ́.
يوم نختم على أفواههم.
Ọlọ́run ní ẹ rántí ọjọ́ yawma natimu ala afwahi, ọjọ́ tá Ètè yín méjèèjì á rẹ̀ pa, ẹ̀ ní lẹ́nu mọ́njọ́ náà, ètè ń ní ṣe é sì sọ̀rọ̀.
يوم نختم على أفواههم. نختم على أفواههم.
Wa tukallimuna aydihim.
وتكلمنا أيديهم.
Kàkà kẹ́nu yín ó sọ̀rọ̀, ọwọ́ yín ni ó máa ṣàlàyé.
تكلمنا أيديهم.
Ọwọ́ ni ó máa sọ ní tẹ́ ẹ fòun ṣe.
وتكلمنا
Njọ́ tẹ́ ẹ pera yín jọ, tẹ́ ẹ gbé dọ́là kalẹ̀, tẹ́ wá ń sáyìn. Wọ́n wá ń pín tóníkálukú fún wọ́n ń pín tóníkálukú. Ẹlòmíì délé, ó bẹ̀rẹ̀ sí jó, ó bẹ̀rẹ̀ sí yọ̀. Àwọn kan délé, wọ́n jíṣẹ́ fáwọn ẹbí wọn tó rán wọn lọ. Àwọn kan délé, wọn ò jíṣẹ́. Ẹ̀yin tilẹ̀ Yorùbá, ṣe é jíṣẹ́? Ẹbí ẹ bá jíṣẹ́ fún ẹ sọ. Àwọn tí wọ́n dìbò fún yín tẹ́ ẹ fi lọ Àbújá, ṣé ẹ rántí wọn mọ́? Ẹ rántí wọn mọ́?
وتكلمنا أيديهم.
Bọ́ bá sì dìgbà míì tẹnu yín bá tún yọ̀ tẹ́ ń parọ́ fún wọn, wọ́n tún lè ẹ tún lè sọ pé mo tún fẹ́ lọ lẹ́ẹ̀kan sí i, ọ́ lọ àlọ́ dénú. Allah.
وتكلمنا أيديهم.
Wọ́n tẹ Sáàdù arjuluhum.
وتشهد أرجلهم بما كانوا يكسبون.
Ẹsẹ̀ ẹsẹ̀ yín ni ọmọ ẹsẹ̀ yín ni ọmọ jẹ́rìí pé yín gbogbo tí wọ́n wọ́n ń sọ mọ wà ń bẹ̀, èmi náà mo mú ọ lọ.
وتشهد أرجلهم بما
كانوا يكسبون.
Gbogbo ń tẹ́ ẹ ṣe pátá, gbogbo ń tẹ́ ẹ ṣe, ọwọ́ àtẹsẹ̀ ni ó ṣàlàyé. Gbogbo ara yín ni yóò máa ṣiṣẹ́ wáyé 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 wáyé, gbogbo ẹ̀ ni yóò máa sọ̀rọ̀. Gbogbo ń tẹ́ ẹ faraṣe, ẹ̀yin ẹran dáradára, ẹ̀yin wèrè wọ̀nyí, ẹ wàá fẹ́ ẹ fẹ́ sínú mọ́tò, ẹ pẹ́ wà nù bullet proof. Ṣé bullet proof dákú dúró? Ebi yọ wọ nu àtàrẹ́lù ọwọ́ nu bullet proof, yọ wọ ẹ ní mọ̀gbàtọ̀ wọ bẹ̀. Ikọ́ lásán ló wù ú. Bọ́ ọba ti wú kọ́ báyìí, ikọ́ ni ọ̀wà léra wọn, wọ́n máa sọ pé ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà. Ń bọ̀ báyà, wọn ò ní gbúrò rẹ̀ mọ́. Wèrè ni ọ́, wèrè.
هذا يوم لا ينطقون.
Ọjọ́ tí ò ní sọ̀rọ̀ rárá, kò sọ̀rọ̀.
لا ينطقون.
Jẹ́lẹ̀mẹ́lẹ̀mù.
ولا يؤذن لهم فيعتذرون.
Bẹ́ẹ̀ sì ni kò ní sàwíjàre ńjọ́ náà, ìrànlọ́wọ́ kan ò sì ní sí.
ولا يؤذن لهم فيعتذرون.
Àní yọ̀ǹda, àní yọ̀ǹda, àní yọ̀ǹda.
ويل يومئذ
للمكذبين.
Ọlọ́run ní ibi dandan, ibi dandan, àdánwò tí ò ṣeé wò kó máa bá gbogbo ẹ̀yin òkú.
ويل ويل ويل.
Ọgbọ́ntọ́ lọ́hùn wí, Ọlọ́run ní wáyé lónìí.
ويل يومئذ
Ibi dandan.
Wailun, orí burú tí ò ní sí orí oríire tí ó gbẹ̀yìn ẹ̀.
ويل ويل ويل
Wailun kó máa bá gbogbo. Ó dìgbà tẹ́ ẹ bá gbọ́ ntàlùkùránì ń wí kí n tó dákẹ́ lórí ọ̀rọ̀ yìí.
ويل يومئذ
Ẹ máa yàn wá jẹ lójú péńtépéńté.
للمكذبين.
للمكذبين.
Ẹ máa yàn wá jẹ lójú péńtépé. Ẹ tún wá lásà kan, olórí burú nìyí o. Wàláhi tàlà, olórí burú olóṣèlú ní bẹ ní Nàìjíríà. Ẹnìkan tí ẹbẹ nìkan bá ń bá ṣe kan lọ, ọ̀nà ibì kan ọ̀dà ó ń ṣe é lọ, ìjọba wa kú ò lọ́wọ́ tiẹ̀, ọ bọ́ sọ́wọ́ ẹlòmíì. Èyí tó bá dé ẹ̀ tún ní máa kọ̀ntínú pẹ̀lú iṣẹ́ tó ń tọ̀ ń ṣe é lọ mọ́. Ẹ̀yin náà ó tún rí àwọ́ọ̀dù ẹ̀, kò ní dáa fún yín.
ويل يومئذ للمكذبين.
Wailun yawmaidhin lil mukaththibin. Bọ́bá jẹ́ náà lẹ fẹ́ ṣe ẹ ṣe ẹ má parọ́ fún àmọ́.
ويل يومئذ
Bọ́bá jẹ́ pọ́nà ní gbogbo yín Nàìjíríà bá fẹ́ ṣe ẹ ṣe.
للمكذبين. ويل يومئذ للمكذبين.
للمكذبين.
Àwa ń lọ ìlú òkèrè lọ́rẹ̀ẹ́, à ń lọ ìlú òkèrè lọ́rẹ̀ẹ́ gbà tọ́jú. Àwọn dókítà tí wá ti sá lọ. Wọ́n sá lọ lórílẹ̀‐èdè orílẹ̀‐èdè orílẹ̀‐èdè tí èso orílẹ̀‐èdè kékeré.
ويل ويل ويل
Bá a bá wo Nàìjíríà yìí, Nàìjíríà kò mọ̀ sí ìlú tó mọ̀ jù wá lọ ọmọ tó nǹkan, ìlú tó mọ̀ jù wá lọ kò tó nǹkan fa.
ويل ويل يومئذ للمكذبين.
Ńgbà mọ́ lọ Amẹ́ríkà mọ́ mọ̀ pé Texas jù wá lọ. Èèwà tí a jẹ.
ويل يومئذ للمكذبين.
Ẹ bá wa lọ́lọ́run dá lọ́lá, àwa lọ́lọ́run dá lọ́lá jù.
للمكذبين.
Orílẹ̀-èdè Nàìjíríà ń lọ́lọ́run fún lóore tọ́pọ̀ jù. Òtútù wọ ọ̀pọ̀, ooru wọ ọ̀pọ̀, kò sí nǹkan kan tó bọ́ yẹ́ náà dé kò tó nǹkan. Àbí àwọn tó wá jẹ́ pé wọ́n ń bẹ́nu tútù lójoojúmọ́ ń kọ́ tí kókó ò lè hù lọ́dọ̀ wọn. Kò síbi àwa fi nǹkan bọ́lẹ̀ sí tó bá jẹ́ jíjẹ tí ò ní hù. A sì tún ń sa ìmoore sọ́lọ́, ẹ mọ̀ pa ìmoore lẹ́ ń ṣeun.
ويل يومئذ للمكذبين. ويل يومئذ للمكذبين.
للمكذبين.
Bá mi wí bẹ̀ yẹn dáadáa, wailun.
ويل يومئذ للمكذبين.
Wailun mi ò gbọ́.
ويل يومئذ للمكذبين.
Yálà.
ويل يومئذ للمكذبين.
Ọlọ́run ní ibi dandan kó máa bá gbogbo ẹ̀yin òpùrọ́.
ويل يومئذ للمكذبين.
Gbogbo ẹ̀yin òpùrọ́. Ẹ̀rí ẹsẹ̀ wa, ẹ dákun, ṣe é fẹ́ bá ti àjẹ ni?
ويل يومئذ
Kí ni plan ẹ̀yin senate àti House of Rep? Ebe àwa la jókòó lé tá a rán yín lọ, ẹ sì dọ̀hún, ẹ tún lọ rèé propose pé ẹ bẹ́ẹ̀ bá kú òun bẹ̀ tán o, bí kálukú bá wálé kẹ́ ẹ tún máa gbowó oṣù lọ láyé. Àbí irú èpè wo la lè gbé yín ṣẹ́ náà? N ò ní í ṣe pè, ṣùgbọ́n ẹnu mi ò ní dákẹ́, ẹ̀mí mi ò sì ní balẹ̀ pẹ̀lú yín. Ntí ọ̀dà ni ọgbẹ̀yìn ọ̀rọ̀ yín. Àwọn ọmọ tó wà nílé ńkọ́? Mo sọ́njọ́ òní, mo ní ẹgbẹ́ ẹjẹ́ ẹpẹ́ yín tẹ̀ ń bẹ́ẹ̀ yìí, ẹ̀kú o, ẹ̀kú, ẹjẹ́ àwọn ọmọ kéékèèké ọ wọlé. Ẹ̀yin náà lẹ́dọ̀rọ̀ wọn bí wọn wọlé. Ìjọba wo lẹ̀ ń ṣe nísìnyí tẹ́ ẹ̀ dàrú mọ́ra yín lọ́wọ́? Ìjọba wo lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ dàrú mọ́ra yín lọ́wọ́? Aláìní kan ṣe gbogbo yín fa kẹ́yìn ọmọ gbowó lọ láíláí, kẹ́ ẹ máa gbowó lọ láíláí, àjẹkó wọ̀ ń ò ní sànfàní.
ويل يومئذ للمكذبين.
Wailun yawmaizin. Ọlọ́run níbi dandan mi Ọlọ́run kọ́ máa bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ̀rọ̀ mi nírọ́.
ويل يومئذ
للمكذبين.
Ọlọ́run ní ibi dandan kọ́ máa bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ̀rọ̀ èmi Ọlọ́run nírọ́. Allahu akbar kabir.
ويل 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 ويل.
Èpènú o, èpènú o.
ويل.
Èpènú fẹ̀yìn gómìnà.
ويل ويل.
Èpènú fẹ̀yìn mínísítà. Èpènú fẹ̀yìn House of Rep. Èpè nìyẹn fẹ̀yìn House of Senate.
يومئذ للمكذبين.
Èpè nìyẹn fáwọn Ẹ̀yin bàbá ọmọ ogun tẹ̀yin náà jókòó lé tẹ̀ ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ tẹ́kọ̀ọ́ tẹ̀yìn kọ́nu.
ويل يومئذ للمكذبين.
المكذبين.
هذا يوم الفصل.
Allah.
جمعناكم والأولين.
Nbí ojú tí ó ti ṣẹlẹ̀ nu.
جمعناكم
ولا أولين.
Mi ò gbọ́ ń tó wí o.
هذا يوم الفصل.
Ọlọ́run ní ọjọ́ àlìkíyàmọ̀ yẹn ọjọ́ ẹ̀ á dọ̀hún náà kó tó wí wà fún wa pé. Hadha yawmul fasl.
هذا يوم
يوم الفصل.
Ọjọ́ òní àṣetán àtúnyìn kàkàkú ọgbọ̀nà tiẹ̀ ńlọ́jọ́ àlìkìyàmọ̀ yẹn tọ́ba àdìjọ́ náà tọ́lọ́ ń bá wá ń ránṣẹ́ sí àpé lónìí tẹ́ ẹ dé yìí o, ṣé ẹ ti dé jìnnàkún kàmá àlàkìnàkùn hawala mara bẹ́ẹ̀ ṣe lọ́njọ́ òní tẹ́ ẹ̀ mú nǹkan kan lọ, ẹ tún bọ̀ náà ẹ̀ mú nǹkan kan bọ̀, gbogbo ilé yín dà, mọ́tò bulletproof tẹ́ rà dà, àwọn ilé yín tẹ́ kọ́ sórí omi dà. Ẹ́
هذا يوم الفصل.
Ọlọ́run ní ọjọ́ tá ọjọ́ ń pinya nìyí o.
هذا يوم الفصل.
Ọjọ́ separation nìyí.
جمعناكم
ولا أولين.
Ọlọ́run ní jamanakum wal awwalina ntí ó dojú tì yín jọ náà nìyẹn. Gbogbo àwọn tí wọ́n ṣáájú tí wọ́n ti wà lórílẹ̀‐èdè yìí tí wọ́n lọ gbòmìnira fún wa, gbogbo wọn náà lájọ kó jọ. A kò yín jọ. Ẹ̀ Sàdáúnà ó dúró.
جمعناكم.
Awólọ́wọ̀ ó dúró.
جمعناكم.
Bàlẹ́wà ó dúró.
جمعناكم.
Ẹ̀ Síkì ó dúró.
جمعناكم.
Gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba ń gbà náà lẹ́sẹ̀ wọn ó pé òkú tí ẹ bò ní ọ̀para ní gbogbo wọn.
جمعناكم والأولين.
Ọlọ́run ní a kó yín jọ pẹ̀lú àwọn baba ńlá baba yín tí wọ́n ti ṣèjọba ṣáájú yín.
والأولين.
A kó yín jọ ńjọ́ náà nítorí ẹ̀sìn tẹ́ ṣe. A kó yín jọ. Ẹ wá jẹ́ ń béèrè béèrè kan. Jamanakum wal awwalina tọ́lọ́wọ́n bá wí tọ́bọ̀ a kó yín jọ pẹ̀lú àwọn síkì ń bolẹ̀ yín ó wà ńjọ́ náà. Ẹ̀yin náà ṣèjọba, ẹ̀yin náà ṣàṣèjọba. Bọ́bá yẹ pé àwọn síìkì, bọ́bá yẹ pé à ń rí i pé bí ọba yẹ pé ẹ̀mí tí ń bẹ lẹ́mìí àwọn síìkì, tí ń bẹ lẹ́mìí àwọn Awólọ́wọ̀, tí ń bẹ lẹ́mìí àwọn Sàdáúná, tí ń bẹ lẹ́mìí Balewa tá à ń pè ní Golden Force of Africa. Balewa ní Golden Force of Africa. Mo bá ọ̀rọ̀ rẹ̀, mo sì délé rẹ̀ ní Bauchi, mo délé ẹ̀ ń Bauchi, wọ́n tún play ọ̀rọ̀ rẹ̀ tó sọ ńgbà tí ń bẹ láyé, gbogbo ẹ̀ ni mo rí, mo débi sàárè rẹ̀, kódà mo lọ ṣàdúrà fún tọ́rẹ́ eléyìí. Wọn ò ní ju ilé bedroom flat lọ, three bedroom náà ní ká pè é. Gbogbo ẹ̀ tí a sì wà gbọ́ àwọn lẹ́tà àti wíwọ̀n yìí, ìwé ni à ń kó bẹ̀, gbogbo àwọn ìwé àgbáyé ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èké àǹtí yín ní ìsìn tẹ̀ ń kọ́lé kiri, ẹ ṣe wèrè ṣe wèrè, ẹ kọ́lé Nàìjíríà tán, ẹ tún wá lọ ìlú èbó, ẹ tún lọ kọ́lé. Wèrè rẹ ń lékún, ó ń lékún, ó tún lọ Amẹ́ríkà, ó tún lọ kọ́lé. Wèrè ni ọ́ ni, èwo ló sùn ń bẹ̀?
جمعناكم والأولين.
Jamanakum wal awwalin. Ọlọ́run ní àwọn àjọ kó gbogbo yín jọ lọ́jọ́ alkiyama.
جمعناكم
ولا أولين.
فإن كان لكم كيد فكيدوني.
Ẹ̀ ń gbọ́.
فإن كان لكم كيد
فكيدوني.
Mi ò tí ì débẹ̀ yẹn àfa.
هذا يوم الفصل.
Hadha yawmul fasli. Ọjọ́ tá a separate yín ló dé yìí.
جمعناكم ولا
Ẹ́.
أولين.
A wà á kó yín jọ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ti ṣèjọba rí. Bọ́ bá yẹ pé àwọn tí wọ́n ṣáájú tí wọ́n gba òmìnira fún wa, bọ́ bá já sí pé èèyàn burú ni wọ́n ìbá ti tà wá kẹ́yìn ó tó dé. Ìbá wa la bí yín, àwa làwa sì bí ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ yìí. Èmi yẹ jẹ́ gbẹ́ ẹnìkankan nù yín, wàláhì èmi pẹ̀lú bàbá yín lẹ́gbẹ́. Ah, Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń ṣe ní ìsìn wọn yìí, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ bẹ̀rù ni. Njọ́ tọ́lọ̀ ń jọ kó gbogbo yín jọ, tọ́ba lọ́jọ́ àlìkẹ́ yóò kẹ́ àwa náà jọ o. Gbogbo wa náà ni ó jọ kó jọ o. Tọ́ba wa kó wa jọ, èmi máa bí wọ́n kàn kùn sí. Ńbọ ni wọ́n kàn kùn sí? Wọ́n kàn kùn sí láàrin àwọn onírọ́ tẹ́ ẹ jọ parọ́. Àbí àwọn sàdáwọ́ náà takò yín, àwọn balẹ̀wọ̀ takò yín pé a tí ẹ sì mọ̀ pé Nàìjíríà ńjọ́ tá a ti ṣìṣe, ńjọ́ a ti kó àwọn wọ̀nyẹn tí mo dákọ̀ wọ̀nyẹn jọ tá a ti pa wọ́n, ńjọ́ náà ni wàhálà ti bẹ̀rẹ̀. A sì ṣe wàhálà yẹn àti ìmọ̀ye ọdún tá a tó bọ́ lẹ́nu ẹ̀. Bá a bá parú àwọn eléyìí, wọ́n bá kú ẹnì kọ̀ọ̀kan wọn lá, bá a bá kú pa wọn, Ọlọ́run ó pa wọn. Kí la pa wọ́n sí? Kí la pa wọ́n? Ẹ jẹ́ àjọ béèrè lọ ara wa lónìí, kí la pa wọ́n sí? Ẹ béèrè lọ àwọn tó ń bẹ ńgbà náà, kí la pa wọ́n sí? Ẹ pa wọ́n nítorí pé wọ́n ń pẹ́. Ẹ̀yin yìí náà, ẹ̀yin ọ̀wá ni máa pẹ́ bá ń tọ́lọ́gùn fi máa pa yín. Jamanakum wal awwalin.
Wal awwalina.
Ọlọ́run lákò yín jọ pẹ̀lú àwọn àkọ́kọ́ tí wọ́n dá tí ẹ̀rí gan aláàbọ̀.
Jamanakum
Wala awwalin.
Ebẹ́ gbé ọlọ́pẹ́ àti iye àtò alákùkọ la mọ̀ rí. Nísìnyí ẹ wá ẹ ara jìbìtì náà nù o. Ara la ilaha illallah, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́n ni. Agbárí yín yìí, àwọn kòkòrò dúdú ni ó jẹnu sàré. Ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́n, kọ̀sọ́gbọ́n ń bẹ. Ẹ wá mọ iye ẹgbẹ́ tẹ́ ẹ sọ pé ń rẹ́jísà nísìnyí. Ẹ wò bẹ́gbẹ́ ṣe pọ̀ tó, àǹfààní ọ̀wá sí mọ́. Ńgbà tó ń mọ ẹlẹ́gbẹ́ ọlọ́pẹ́, ẹgbẹ́ alákùkọ, aláǹfààní ṣe ńgbà náà. Ńgbà náà l'Awólọ́wọ̀ gba ló gba tẹlifíṣàn wa. Ńgbà náà l'Awólọ́wọ̀ gba stadium wa. Ńgbà náà la owó kòkó, owó kòkó, owó kòkó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ọmọ ní oko mọ́ni ebó owó kòkó ni wọ́n fi kọ́ Cocoa House nìbàdàn. Àwa la kọ́kọ́ kọ́ ilé tó ga, àbí wọn ò kọ́rú ẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà náà. Ẹ wá wà wá, àwa yìí náà la wá di hẹ́gẹ́hẹ́gẹ́ kalẹ̀ yìí. Bí e bá sọ ọmọ yìí tó ẹsẹ̀ débẹ̀ yìí tó lọ rèé faná ní gbogbo láyìn, tó faná láàrin ìgboro tá a fi wọ Ìbàdàn, bá a bá ti dé challenge tá a fi wá, kódà kódà tí mo dákó bọ̀ ọ̀yà ilé mi, bọ́lọ̀ ń fẹ́ wọ́n faná débẹ̀. Ọwọ́ akú náà gbòòrò tá a máa lò. Àwa ń ra dísù, gbogbo owó dísù yín tí Ọlọ́run ọba gbà lọ́wọ́ yín fún wa, àárẹ̀ ni ó fi ṣe yín. N ti ń bẹ lẹ́mìí tèmi nu. Nǹkan mi lè wà lẹ́mìí ẹlòmíì o. Tọ́ra àkúkú lágbára, àlágbára àbá alágbára ni àlágbára, àmọ́ tá a fẹ́ ṣe fún yín.
Hadha yawmul fasli.
Ọlọ́run lọ́jọ́ ọjọ́ nìyí, ọjọ́ ti pé tá a yanjú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín.
Jamanakum Awwalina.
Jamanakum wal awwalin. Ṣéwèé ẹ̀rí kan náà lẹ́yìn pẹ̀lú àwọn sàdáwọ́ náà gbà? Ṣéwèé ẹ̀rí kan náà lẹ́yìn pẹ̀lú àwọn Awólọ́wọ̀ gbà?
Awwalin.
Ẹ̀ láwólọ́wọ̀ ò ní jẹ president sọ́jà tẹ̀ kú. Ẹ̀yin Yorùbá yìí náà ni ẹ̀yin rádaràda, èèyàn rádaràda tí èrònú dáadáa pẹ̀lú ọmọnìkejì. Ẹ èrònú ra ọwọ́ akú tán ní ìsìn, ẹ wá ń pariwo rẹ̀, bàbá wa Awólọ́wọ̀, bàbá ṣé bàbá tá ń bá bẹ́ẹ̀, tá ń bá bẹ́ẹ̀ tó ń sọ pé bàbá wa Awólọ́wọ̀, tá ń bá bá tiẹ̀, bàbá àti olóòkọ ni kò dáko ẹ̀. Àbí ẹ jẹ́ àjọ wò ó lónìí, gbogbo ntẹ́yìn olóṣèlú yìí ń dánwò yìí, à wàláyé Ọlọ́run ọba ní ọ̀jẹ̀ yín yàfa. Àbí mo lọ Èkó ń jò ní wọn mú mi dé Banana Island, wọ́n ní 1 billion ni wọ́n ń ta plọ́ọ̀tì kan ń bẹ̀, 1 billion. Allahu Akbar! Lórílẹ̀‐èdè yìí náà, kí n láyè ṣe ilẹ̀ tí wọ́n ó sìn ọ́ sí èlò wọn fẹ́ rà.
Jamanakum wal awwalina.
Ẹ dákun, irú owó tí wọ́n ń wá ń fi ń ra, tí wọ́n fi ń ra a plot ilẹ̀ kan ní Banana Island, ṣé ilẹ̀ ẹbẹ̀ góòlù ní bẹ́ẹ̀ ni? Kọ̀mọ̀ sí góòlù ń bẹ, gbogbo ẹ̀ náà mo mọ̀ wò káàkiri. A sì rẹ́ni tó ní street ń bẹ lára ẹ̀yin wèrè olórí burúkú yìí náà ni ẹ ní street ń bẹ. Àyè ebi sì ń pa àwọn aràn yín, family house yín ọ̀dà níbi wọ́n ti bí ọ ọ̀dà ọ̀sá fún wọn bẹ́ẹ̀, ọ wá lọ ọbẹ̀ wọn, ojú tì lọ́ọ́ bá padà wálé. Jamanakum wal awwalin.
Wal awwalin.
Ọlọ́níjọ́ tá a pa yín pọ̀, tá a kó yín jọ.
فإن كان لكم كيد فكيدوني.
Kana lakum kaidun fa wèrè ní ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin olóṣèlú Nàìjíríà, wàláì wèrè ní. Ẹ sì máa pèrè ayín lẹ́yìn. Èmi máa ń wò yín ni o, wàláì mo máa ń wò yín ni. Wàláhì tàláhì bíláì, wàláì mo máa ń wò yín ni. Torí kò sí ọ̀nà kankan tẹ́ ẹ gbà wúlò. Bẹ́ẹ̀ nìkan bá ń lọ ní títì inú wa ní ìsìn ní Nàìjíríà yìí, tó bá kọsẹ̀, tó bá ṣubú, ó ti parí fún un náà nù fa. Ó ti parí fún un náà nù fa. Bẹ́ẹ̀ nìkan bá wà lẹ́sẹ̀ títì lamẹ́ríkà tí bá ń wúkọ́, wọ́n á máa rí àwọn ọlọ́pàá ó ti débẹ̀, wọ́n sì máa wò ó pé akíni kí ló ṣẹlẹ̀ sí, kí ló ṣe, wọ́n ti máa yàpọ̀ ẹ̀ wò, wọ́n ti máa mọ ibi tó ti wá lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbórúkọ rẹ̀ jáde. Irọ́ àwọn ọ̀lẹ́ nìkan kan tí ọ̀nà ti wá. Ẹnìkan bá kú ẹgbẹ́ títì, wọ́n ó sì fi ilẹ̀ ńbẹ̀ títí títí ó dìgbà táwọn akólẹ̀ bá dé, wọn tó wá kó mọ́lẹ̀. Ẹ̀ sẹ́ẹ̀rí báwọn ṣèjọba náà là ń ṣe o, ṣèjọba là ń ṣe o, ṣèjọba là ń ṣe wọn. Àbọ̀ ẹ̀ka yín ó lé ẹ̀kan kóra yín jọ síbẹ̀ ńjọ́ láàtò túnra wa ṣe. Àníṣe tẹ́ ẹ bá tiẹ̀ dá wọlé, bí gómìnà míì bá dé, ẹ kọ́ òní kọ́ máa bá lọ, kọ́ máa bá lọ. Ẹ má tún máa tún tẹ̀tẹ̀ máa kówó wa èyí ò má tún ṣe iṣẹ́ tí a ti fowó sí tẹ́lẹ̀. Allahu akbar kabir.
فإن كان
Wa in kana lakum kaidun.
فكيدوني.
Ọlọ́ni ẹ máa wá ṣe lọ o, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, ẹ máa bá lọ.
فإن كان لكم كيد
فكيدوني.
Bọ́ bá rọjò àlìkíyàmọ̀, gbólóhùn kan wà wá látàbí àlẹ́ ara sí lọ́dọ̀ Ọlọ́run pé ṣé ẹ ti dé jìnnà kùn.
كما خلقناكم أول مرة.
Bẹ́ẹ̀ ṣe lọ́njọ́ ní iná, ṣé ẹ ti padà dé.
كما خلقناكم أول مرة.
Kàmá khalaqnakum awwala ńgbà dá yín tá à ń ràn yín lọ. Bẹ́ẹ̀ ṣe lọ́njọ́ náà, òhò lẹ jáde sáyé nídìí ìyá yín, òhò lẹ jáde sáyé. Ẹ̀hẹ́n.
كما خلقناكم أول مرة.
Jìnnàkùn, ẹ tún ti wá dé.
جيناكم كما خلقناكم أول مرة.
Ẹ tún ti dé o, ẹ tún ti wá dé báyìí o.
بل زعمتم.
Aṣọ àrán yín ń kọ́, aṣọ léèsì yín ń kọ́.
بل زعمتم.
Ẹ ń mọ ẹ̀ń lọ bẹ̀ mẹ́.
كما خلقناكم أول مرة.
Kama khalaqnakum awwala marra. Bẹ́ẹ̀ ṣe lọ́njọ́ ní náà lẹ tún dé.
لقد جئناكم كما خلقناكم
Awwala marra.
أول مرة.
Ẹ lọ ní òhò, ẹ tún dé òhò, mọ́tò yín dà, bulletproof yín dà, ilé yín tẹ́ ẹ kọ́ rí omi dà, ilé tẹ́ ẹ kọ́ sórí omi dà sẹ́.
كما خلقناكم أول مرة.
Ẹnì kọ̀ọ̀kan yín ẹ̀ ń wọ léèsì, ẹ wá ẹ fẹ́ ẹ ẹlẹ́kànfẹ́ mọ́kànfẹ́ ṣe ọjọ́ bí mi tá ń rán ọlọ́jọ́ bí.
جيناكم.
Èèyàn mélòó ní bẹ́ẹ̀ ń jọ wọ́n bí ọ?
جيناكم.
Àlẹ́ èèyàn mélòó ní bẹ́ẹ̀ ń jọ wọn? Àwọn mélòó wọn kí ẹ kú ewu ọmọ ń jọ wọn bí ọ tó wá ń bẹ̀rẹ̀ sí í pariwo pọ̀ fẹ́ sọjọ́ bí ẹ̀ ń wọ́n ń gbọ́.
جيناكم كما خلقناكم أول مرة.
Ntí ò ní mú ìjìyà wájú Ọlọ́run pẹ̀lú ọjọ́ bí nǹkan kẹtẹ́ ń ṣe tẹ́ fi ń da yérú wọn yìí, tí ò ní mú ìjìyà, àyàfi bẹ́ẹ̀ bá lè sọ fún wa pé ó kù iye báyìí ò tẹ́ lò njọ́ tẹ̀ ń sọjọ́ òbí yẹn. Ntí ò bá ti lè mú yín kẹ́ ẹ sọ fún wa pé à mo ti lo 50 ọdún o, ọmọ kọgbọ̀n ọdún tí wọ́n lò sí o, tẹ́ ẹ lè sọ fún wa, ẹ jẹ ìyà níwájú Ọlọ́run.
لقد جيناكم كما خلقناكم أول مرة.
Awwala marra. Bẹ́ẹ̀ ṣe lọ náà lẹ bọ̀, bẹ́ẹ̀ ṣe lọ náà lẹ tún wá padà wá bọ̀. Ọlọ́run wàá sọ ẹsẹ̀ sọ ńgbà náà pé tọ́.
فإن كان
In kana lakum kaidun.
فكيدوني.
In kana lakum kaidun.
فإن كان لكم كيد
فكيدوني.
Ọlọ́run bá kí apẹ́ yẹ káàbọ̀ o, ee, àwa ní in kana lakum kaidun.
فكيدوني.
فإن كان لكم كيد فكيدوني.
Bẹ́ẹ̀ bá hùwà aburú tán láyé, Àwọn ológun tẹ́ ẹ máa lọ bá tí wọ́n bá yín sa nǹkan ẹ pé wọ́n sàsí mi lẹ́nu.
إن كان لكم كيد فكيدوني.
Ẹ sàsí, ẹ sàsí mi. Bẹ́ẹ̀ bá ní òògùn. Bẹ́ẹ̀ bá lóògùn ẹ sàsí mi ojú ti ẹ̀dá ńjọ́ náà.
أحدا
Ẹ́
حتى تجربه.
Àfáà kan tó ní làákẹ́ yìí ń sọ̀rọ̀ yẹn o.
لا تأتمن أحدا حتى تجربه.
Masha Allah.
فأكثر الناس شوق ما بهم ثمر.
La ilaha illallah.
فأكثر الناس شوق ما بهم
ثمر.
Mi ò gbọ́ bí ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
لا تأتمن أحدا.
Ọ má sún mẹ́ni kankan wọn, àfáà ń kìlọ̀ nìyẹn o, má sún mọ́ wọn o, má sún mọ́ wọn o, má sún mọ́ wọn o, má bá wọn ṣe o. Àwọn olóṣèlú yẹn má tẹ̀lé wọn o, má tẹ̀lé wọn.
حتى تجربه.
Àfi kọ́ ọ kọ́kọ́ wádìí wọn dáadáa, wádìí dáadáa. Ń bọ́ wọ́n ti bí eléyìí.
تجربه.
Mo ti sọ́njọ́ òní, mo ní ẹ̀yìn àfa ẹ lójúṣe ẹ̀ ṣe. Àwọn ẹnìkan náà fẹ́ ṣèjọba lé a lórí, bẹ́ẹ̀ nìkan bá dìde pé òun fẹ́ ṣe gómìnà, ẹ pè wá sí mọ́sálásí, ẹ pè wá sí mọ́sálásí, ẹ pè wá mọ́sálásí, kọ́ wá jókòó ká béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan báyìí láràlú làwọn ń fẹ́, nǹkan báyìí làwọn aráàlú làwọn ń fẹ́, èwo ló lè ṣe ń bẹ̀?
لا
Bọ́ bá wá sọ tẹ́ ẹ gbé Kùránì lé lọ́wọ́ pé ń tọ́ sọ yẹn o, pé òfin Kùránì jẹ́rìí jáde ńgbà náà. Bọ́lọ́hún ọba mú ọ wà láìjọ tó ọba yí àdéhùn yẹn yóò mú ọ. Ṣùgbọ́n àṣeyẹn mọ́.
لا تأتمن أحدا.
Àṣeyẹn mọ́ nìsín. Ẹ ń táwọn àfáà máa ṣe ni pé àwọn àṣàdúrà fún yín, ẹni èpè lẹ́rìn èé ṣàdúrà fún ìyá ọjọ́ jẹ yín.
حتى تجربه.
Àwọn àfáà wọn akágbádá kọrùn, wọn máa mí rìẹ̀rìẹ̀, wọn máa mí rìẹ̀, wọn ò wíyàn láwà nìkan tó yẹ pé ẹnu ọ̀nà ò ní gbà ẹ̀ kíni kíni.
لا تأتمن أحدا.
Ẹnì ẹ má sún mọ́ wọn o, ẹnìkan má sún mọ́ wọn.
حتى تجربه فأكثر الناس شوق ما بهم ثمر.
Ń ọgbọ́n tó wí o.
فأكثر الناس شوق ما
ما بزمر.
فأكثر الناس شوق.
Ẹ àwọn gbogbo ọmọ kéékèèké, ọmọ kéékèèké, odidi ọdún 15 meke Kùránì fa. Gbogbo ọmọdé kéékèèké tí wọn lọ ọdún 5, ọdún 6 gangan, àná ti dàfà náà nù, àwọn ti dàfà náà nù, wọn àwọn náà wọn máa kàn rúru wọn ni ẹ àwọn àfa wa, àwọn àfa là ń bá yín sọ̀rọ̀, wèrè ni ọ́ ni, wèrè ni ọ́ ni. Ọdún mélòó ń bàbá rẹ̀ dàkótó péré láfa, àbí wọn sọ̀tàn fún ọ ni?
فأكثر الناس شوق ما بهم ثمر.
Wọ́n wá ní àwọn, wọ́n ní àwọn kíní kan bẹ́ẹ̀ bó lẹ́ pé kíní kan àwọn afáàmọ́ ẹ̀ta kíní kan sàrújì àbí nǹkan wọ́n gbogbo ẹ̀ níbẹ̀ lọ́wọ́ ọmọdé kéékèèké wọn yẹn, gbogbo ẹ̀ níbẹ̀ lọ́wọ́ wọn. Bí wọ́n bá lu ẹlòmíín jìbìtì báyìí, òye ó sì máa kọ́ pé irú ọmọ yìí ló lù mí, àà èèwà ti jẹ́.
فأكثر الناس
Bí wọ́n bá sì sọ alá ẹ̀ mọ̀pá àfáà ni wá ni.
شوق ما بهم ثمر.
Àwọn tó yẹ kẹ́ ẹ sámátì mọ́lé kí wọ́n ó jìyà ń bẹ̀, káwọn òbí wọn gbà wọ́n lẹ́tì.
الناس شوق
ما بزمر.
كلامه عسل.
Kalamuhum asalun.
كلامهم عسل.
Ẹnu wọn dùn ó, ẹnu gómìnà dùn.
كلامهم عسل.
Allah, ó kódà ó dùn jòyìn lọ pàápàá.
كم غر مستمعا.
Allah, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti tí bí ọ̀rọ̀ ẹnu wọn sọnù.
كم
Ẹlòmíà ní à ntí ẹ láwọn ó ṣe yìí, ọ gbọ́dọ̀ ṣe lóòótọ́, ọ gbọ́dọ̀ ṣe lóòótọ́. Ta ni kí ni ó ṣe, kí ni ó ṣe, kí ni àwọn àtàná ṣe, àwọn bọ̀dá àtàná, kí ni wọ́n ṣe, kí ni wọ́n ṣe? Allahu Akbar. Àwọn tí ó ṣe dáadáa lórílẹ̀‐èdè wọ́n ti ṣe, wọ́n ti kọjá, wọ́n ti kọjá. Àwọn èèyàn tí ó lù wá ń jìbìtì ló kù ni mo fi sọ pé èmi ò lè rí sí, èmi ò mọ̀ mọ̀ yìí.
بكى البصر.
Mi ò gbọ́ o.
وفيل بصل منه بكى البصر.
Sọ gbọ́ nǹkan tá a fà fọ̀rọ̀ wọn wé.
وفيلهم بصل.
Iṣẹ́ ọwọ́ wọn. Ẹ́ ń gbọ́.
بصل.
Bọ́ ọ bá fẹ́ mọ̀ tí ń jẹ́ àlùbọ́sà, ó gé àlùbọ́sà oníṣu, máa gé, máa gé, kọ́ làkọ́, máa gé, ó rí tójú ọmọ àta ọ̀rọ̀ wọn bí ṣe ń ta ojú nù.
وفيل بصل.
Allahu Akbar.
منه بكى البصر.
Yóò máa tajú ni.
وفيل بصل منه بكى البصر.
Ẹ̀yin olóṣèlú wa ní Nàìjíríà.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí tójú sú wa.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí tú mi lójú, ó tú mi lójú o, ó tú mi lójú o.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí
Àwọ̀ one chance ni.
Tójú sú wa.
Ẹ bá wá bá wọn olóṣèlú kan ṣàánú mẹ̀kúnnù.
Àti wọ one chance.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí
Tójú sú wa.
Ebi tó ń pa máa ló ń pa ya ló ń pa bàbá ẹ̀.
Ọ̀rọ̀
Ọ̀rọ̀ Nàìjíríà yìí sú wa o.
Tójú
Ẹ kíyèsí o.
Ìyá tó ń jọ máa ló ń jẹ̀yà pẹ̀lú bàbá ẹ̀.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí tójú sú wa.
Àwọ̀ one chance. Àwọ̀ one chance ó kú bọ́lọ̀ wọn là wá.
Ẹ̀sọ́ Nàìjíríà yìí di máa tó one chance.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí tójú sú wa.
Àti wọ one chance ni o. Àfi ká máa bẹ̀ o.
Ẹni tá ò bá lè mú Ọlọ́run là ké pè.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí tójú sú wa.
Á pè Ọlọ́run. Á pè Ọlọ́run, a lè mú yín, Ọlọ́run ó mú yín.
Ẹ bá wá bá wọn olóṣèlú kan ṣàánú
A lè mú yín sí, Ọlọ́run ó mú yín.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí tójú
Bó o la ṣe rí dísù tán jẹnẹrétọ̀.
Ẹni tá ò bá lè mú Ọlọ́run là ké pè.
Bó o la ṣe rí bó la ṣe fẹ́ rè po sínú mọ́tò.
Ọ̀rọ̀
Tójú sú wa.
Ẹ bá wá bá wọn olóṣèlú kan ṣàánú mẹ̀kúnnù.
Ẹ bẹ̀ wọ́n. Ẹ bẹ̀ wọ́n o.
Nàìjíríà yìí
Bí wọn bá ṣàánú wọn, Ọlọ́run ní ṣàánú wọn.
Iná ò sí, omi ò sí nílùú Nàìjíríà.
Èèwà ti jẹ́.
Nàìjíríà yìí tójú sú wa.
Ẹni tá ò bá lè mú Ọlọ́run là ké pè.
Ẹbẹ̀ lọ́n lé lórí. Gbogbo onílàákẹ́ Nàìjíríà, ẹbẹ̀ lọ́n lé wọn lórí. Ẹbẹ̀ lọ́n lé wọn lórí.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí
Ẹbẹ̀ lọ́n lé wọn lórí. Bọ́ bá nílàákẹ́ yọ̀rọ̀ tí wọ́n sọ ìfọ́ gbọ́ dáadáa.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí tójú sú wa.
Ẹ bá wá bá wọn olóṣèlú kan ṣàánú mẹ̀kúnnù.
Allah.
Nàìjíríà yìí
Tójú
sú wa.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.